Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ ṣe lọ́dọ̀ tiwa náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ á máa yọ ni. Adẹ̀kù palẹ̀mọ́ ọdún, adébáwaláyé adébáwaláyé ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní ṣe ní ẹ̀yìn wa, ojú wa báyìí náà ni. Nínú ọlá ńlá dẹ̀ ni àti àlàáfíà, àlékún owó, àlékún ọmọ, àlékún nǹkan rere, òun ló máa máa ṣẹlẹ̀ ní ọ̀dẹ̀ wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo kí gbogbo Mùsùlùmí wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni wípé God bless you, my sister, my brother, my family. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo oníṣẹ̀ṣe wípé àgbó àtọ́ ní agbára Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwa free thinkers pátápátá wípé Ọlọ́run Elédùmarè àbójúrere Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹni tó tiẹ̀ sọ wípé òun Táwàkálítù gan ni pàápàá, òun tiẹ̀ wá dá dúró ni. A fi ìjọmọ ènìyàn náà, a fi kí yín wípé ní agbára gbogbo nǹkan, bóyá afẹ́fẹ́ ni o, bóyá ilẹ̀ ni, bóyá òkun ni, bóyá òòṣà ni, gbogbo nǹkan tó ń jẹ́ tó jẹ́ wípé a wà ní abẹ́ ẹ̀ táwa ò rí, tán ní ẹ̀mí jù wá lọ. A fi ọlá gbogbo ẹ̀ náà, a fi bẹ Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run náà la máa darí gbogbo ẹ̀ sí náà wípé kí Ọlọ́run kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. Kọ́lọ́run má kọjá ìmọ̀ ṣe sí wa. Bọ́dà mi àti sísà mi, mo kí wa gbogbo nílé lóko lẹ́yìn odi, gbogbo ibikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, tẹ bá ti ń bá wa wo ètò wa. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, mo kí yín o. One love. Ibikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, bóyá l'Amẹ́ríkà ni, bóyá ní Ìjẹ̀bú pàápàá ni, bóyá ní Ìbàdàn, bóyá ní Ìlọrin ni o, bóyá anywhere, anywhere, bóyá ní Jamaica ni gan pa, kò sí ibo lọmọ Yorùbá ò sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ah, mo fẹ́ràn Yorùbá tó pọ̀. Gẹ́gẹ́ bá a sọ pé kí wá ti dájọ́ kú, àwẹ̀ wá ti di àjọgbà. Assignment la mú wá fún àwọn gbogbo àwọn tán pera wọn ní ẹni Ọlọ́run. Àwọn sọ wípé ènìyàn Ọlọ́run làwọn, àwa náà dẹ̀ ń fojú ènìyàn Ọlọ́run wò wọ́n. Assignment tó wá tóbi òun la mú wá fún wọn, torí wípé kí ni? Ó dàbí wípé wọ́n ti fẹ́ gba Sátidé lọ́wọ́ wa, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́. A ti wá lọ wòran, a ti ń wòran lọ jù. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ wípé one Nigeria ni mí, Yorùbá nation lèmi fẹ́. Ní ìjọmọ ènìyàn òun lèmi ń sọ, ìjọmọ ènìyàn wípé o jẹ́ ọmọ ènìyàn, o tún wá jẹ́ ọmọ Yorùbá. Nǹkan tó kan èmi nìyẹn, message tèmi ń pass nìyẹn. Àmọ́ dẹ̀ mọ̀ wípé àwọn onílàákàyè tó máa ń bá mi fọpọlọ digest ọ̀rọ̀ ti tèmi, tó mọ̀ wípé ọmọ kékeré ni mí, làákàyè mélòó gan mo ní, ọgbọ́n orí gan lèmi náà fi ń gbé gbọ́, because sọ̀rọ̀sọ̀rọ̀ ní kò máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ìwọ tó ń sọ̀rọ̀, o ò mọ̀ ọ́ gbọ́. Àwọn tó bá mọ̀ ọ́ gbọ́, tó bá tu fún ẹ, ẹ̀rù gan á bà ẹ́. Torí ẹ̀ ní wípé sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ̀rọ̀ tó bá máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, èmi ò máa ń bá tìjà wá ní gbogbo ìgbà. Àgbékalẹ̀ mi ó lè rí bákan, but kí nǹkan lè dáa òun lèmi ń ṣe, òun lèmi ń sọ̀rọ̀ lé lórí, òun mo dúró lé lórí wípé a ní kí nǹkan yìí sẹ́, àní kó lè dá àwa ọmọ Yorùbá, ká lè ní ìtúsílẹ̀ ọkàn, ká ní ìtúsílẹ̀ ọpọlọ. Mind you, ìyẹn ò ní kó má ṣẹ̀sìn tó ń ṣe. Nílùú òyìnbó tá a wà ń bíbà, a ní ìtúsílẹ̀ ọpọlọ, a ní ìtúsílẹ̀ ọkàn. Àní àáfàá débísẹ́, ó lóun dé ìlú òyìnbó, ó lóun rí Islam, ó lóun ò rí Mùsùlùmí. Ó lóun dé Nàìjíríà, ó lóun rí Mùsùlùmí, òun ò máa rí Islam. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wá fi gbogbo ẹ lẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Yálà ó jẹ́ Mùsùlùmí ni, ó jẹ́ Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀sìn tó ń kó lè máa ṣe. Èmi ò ní kó wá ṣẹ̀sìn tèmi, èmi ò dẹ̀ bẹ̀sìn tiẹ̀ jẹ́ bọ̀. Mo kàn fẹ́ jẹ́ ká sọ làákàyè kalẹ̀ níbọ̀. Sáà bá sọ làákàyè kalẹ̀ yín, bàbá mi, ẹ̀yin ìyá mi, ó máa dàbí pà ẹ̀sìn kan ló ń bá wí, ẹ̀sìn kan ló ń bá wí. Ah, mo kí bàbá Akéwùgbà Gold, máa kí wọn lọ́pọ̀lọpọ̀. Message èyí tó pọ̀ ń bẹ̀ ẹ̀ ó assignment ni. Mo dẹ̀, I'm pretty sure pé bàbá Akéwùgbà Gold don try, ó ń gbìyànjú. Àwọn ọmọ wọn ní Kìrìsìtẹ́nì, ní Mùsùlùmí, lóníṣẹ̀ṣe náà, Ló assignment lóríṣiríṣi la fẹ́ máa gbé jáde fún wọn, so that àwa ń kún wọn lọ́wọ́ ni, torí a rí pé wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Àwa tí wọ́n ń kún wọn lọ́wọ́ so that àwọn ẹlòmíì náà, kájọ máa campaign, kájọ máa kéde, kájọ máa kéde iṣẹ́ rere, kájọ máa preach. Ẹ jẹ́ ká lò yẹn, ẹ jẹ́ kájọ máa preach nǹkan rere. Ẹ understand sí ibi tí àwa tò sí nìyẹn. Now, kẹjọ mi má bàa pọ̀, gbogbo ẹ̀yin tí ẹ bá ti gbọ́wọ́ dé like, ká tiẹ̀ tó sọ nǹkan kan, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa tẹ like, ẹ bá wa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín. Àkóbójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. God bless you. Now, èwo ibo la kọ́kọ́ fẹ́ gbà wọlé? Ọ̀rọ̀ kan ni mo rí ló wá ṣe lóhun ló ṣe mí ní kàyéfì. Fídíò kan ni mo rí, ó ṣe mí ní kàyéfì pé, oh my God, nǹkan ń ṣe wá ni tàbáwa là ń ṣe nǹkan? Nǹkan wà tí ṣe ọmọ Yorùbá gan. Ṣe rí pé láti ẹ̀kan tí mo ti ń sọ̀rọ̀, mi ò tí ì sọ̀rọ̀ Yorùbá nation, mi ò tí ì sọ̀rọ̀, because ọ̀rọ̀ Yorùbá nation come to stay ni, kò ń ṣe come and ṣe kinní kan. A kàn ń perambulate ni, a máa débi tá à ń lọ. Ẹ rí pé ìyẹn amúgbésẹ́gbẹ́ kan ni bọ. Èyí tó jẹ́ wípé ó tún kàn wá sọmọ Yorùbá pẹ̀lú gbogbo ẹ ṣe ń rí, ó yẹ ká a máa sọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ ni. Gbèsè kan gbèsè gbẹ́ kan tí mo mì ní wípé wọ́n Nàìjíríà lè wí pé, ah, ọ̀rọ̀ Yorùbá nation ló ń sọ ọ̀rọ̀. No, ọ̀rọ̀ Yorùbá nation ó jẹ mí lógún, yes. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìran mi jẹ mí lógún, torí tá a bá ní ìtúsílẹ̀ ọkàn, tá a bá ní ìtúsílẹ̀ ọpọlọ, a máa rí wípé nǹkan yìí kò ń ṣe nǹkan à ń jà, à ń bára wa jà bọ̀. Ìgbà tíjà ti ń wá láti irú àwọn ibi tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, àwa ọmọ Yorùbá, àní ṣé nǹkan ń ṣe wá tàbáwa là ń ṣe nǹkan toró ti wá kọjá bẹ́ẹ̀ náà? Ẹ jẹ́ kí n wọlé pẹ̀lú fídíò kan bíbá.
Ọ̀ ń pè lẹ́lẹ́bọ, ọ̀ ń pè ní kíní, ọ̀bẹ̀rẹ̀ sí láàlì kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ni Islam fi kọ́ wa? Tí wọ́n bá yan ìmáàmù tán, ṣé kábíyèsí ò ní ẹ̀tọ́ lórí ìmáàmù? Torí jóye kábíyèsí ní ìmáàmù. Ọmọ yìí lórí múmbàrí mẹ́rin tú ọ̀rọ̀ àlùkùránì lọ́wọ́ fún Alhaji Kosim tó jẹ́ náà ìbí orí múmbàrí mẹ́rin ni wọ́n ti gbá létí. Ọmọ ìyá náà Islam, à ń gbéra wa lọ sílé ẹjọ́, à ń gbéra wa lọ tọlọ́pàá, à ń pè ẹran lẹ́wọ̀n, ẹran nígbà, ẹran láwo nínú Islam.
Gbogbo ọ̀rọ̀ tí ó ń sọ yìí o, eléyìí ò kan títa lọ́lọ́run o, eléyìí ò kàn sọ̀rọ̀ ta lọ́lọ́run, ọ̀rọ̀ mùsùlùmí tó mùsùlùmí lélẹ̀. Kò kan ọ̀rọ̀ oníṣẹ̀ṣe, kò kan ọ̀rọ̀ Christian, kò kan ọ̀rọ̀ free thinkers, kò kan ọ̀rọ̀ Hindu, kò mùsùlùmí tó mùsùlùmí lélẹ̀. Ibi tí mo yìí ń lọ jìn o, ẹ̀yin tí ẹjọ́ máa ń ṣètò, tẹ́ bá tí mo bá ṣe máa ń ṣètò wa, ibi kókó ọ̀rọ̀ mi ó yìí wá wájú o. Akọ̀yìn akọ̀yìn ṣe exercise la bá wọlé o, exercise òun la bá wọlé. Ọmọ Yorùbá, nǹkan ń ṣe wá ní tàbá wa là ń ṣe nǹkan now.
Àti rí àwọn tí wọ́n pẹ́ kì í sojú ayé àwọn ni ó ti di mọ́. Wọ́n jókòó ní Central Mosque, gbogbo àwọn àfà ni wọ́n kóra wọn jọ. Àwọn míì ti wà ń sin, wọ́n ti bọ́ wẹ́yìn o, ni wọ́n kóra jọ, wọ́n lọ sọ fún ẹni tó tún kàn gẹ́gẹ́ bí ètò tó wà nílẹ̀ náà. Ìbí ló kàn o. Wọ́n sì lọ sílé ẹ̀, wọ́n lọ sọ fún un. Ó tiẹ̀ bat àlàáfíà ò sí dáadáa náà, náà ti ní problem díẹ̀ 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 torí frustration pọ̀. So bá wọn débẹ̀, wọ́n ra ewé ńlá wà gẹ́gẹ́ bí àṣẹ pé ńgbà tó bá táwọn bá ṣe ìkójáde ti oní imam dé, so gbogbo ayé náà ni ó ṣe kí ni ìní ó gbọ́ bí tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àti àwọn abíńjọ yẹn, èmi ni mo wà pẹ̀lú bàbá ń bí arọ̀ tí mo dẹ̀ rí títí lọ láàrin wọn ni ló mú mi wá bá bàbá pé ẹ jẹ́ á pe àwọn èèyàn wọn yìí o, kí wàhálà ò tó di pé yóò dé láàrin wọn. Bẹ̀tíjọ́ tí wọ́n sì wá wá bí kódà ọkọ̀ ni wọ́n gbé wọn àti wọn dé about 80 ńlá àwọn muslim tí wọ́n wọnú ààfin níjọ́ yẹn tí wọ́n wá tán láwọn ti yan nǹkan yìí. Àwọn sì yẹn tó tún jẹ́ bíi mufasir, àwọn sùn sí náà ìbí ọmọ Abdulhakeem yìí, Bàbá imam àtàwọn náà ibi àti wọn ni wọ́n yàn án gẹ́gẹ́ bí ajánẹ́ǹsì àgbà fún lùníṣà tó dẹ̀ ti ń ṣe dáadáa tẹ́lifọ̀dù ti mọ̀. Bí wọ́n bá wà lórí mọ́mbàrí, òun ni yóò tú alukurani tí wọ́n bá kà. So gbogbo ayé ti mọ̀ ọ́ níbẹ̀. Arapọ̀ ọ̀rọ̀ yìí lára àwọn ọ̀tẹ̀ tó ń wà nílẹ̀ díẹ̀díẹ̀díẹ̀, ọmọ yìí lórí múmbàrí mẹ́rin tú ọ̀rọ̀ alukurani lọ́wọ́ fún Alhaji Kosim tó jẹ́ náà ìbí orí múmbàrí mẹ́rin ni wọ́n ti gbá létí. Ó ti ń jìyà fún Islam ó tó. In fact, gbogbo olúwa ọlá àlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ àwa, torí pé níjọ́ mo dá, mo fẹ́ má dá ìjà ní láyé, ṣùgbọ́n kí wọ́n yẹ̀yàn jẹ bẹ́ẹ̀ wọ́n ti gbá létí nítorí ta ni? Nítorí Alhaji Kosim. Wọ́n pàpà parí gbogbo nǹkan wọn. Pàtó wá rí báyìí tí gbogbo ẹni lọ bí ti ń lọ, tí wọ́n yan àwọn èèyàn wọn, àwọn èèyàn táwọn ń wí náà ni wọ́n tún gbà pé àwọn ò ní jẹ́ kí ìmáàmù Alhaji Kosim kó di ìmáàmù. Orí ẹsẹ̀ wọn tí wọ́n wà láti ìgbà náà iná wọn sì wà. Ṣé ẹni yẹn ò kò qualify ni àbí báwo? So gbogbo ohun tí wọ́n sáàsì lẹ́tọ̀ ńgbà tó gẹ́gẹ́ bíi tí à ń béèrè lọ́wọ́ wọn, kí ló dé tí ó fi di pé ńgbà tí ó ti jẹ́ náà ìbí tó ti kírun for be good 12 years, àrà ṣìṣe rẹ̀, àrí kìíní kan, ṣùgbọ́n nǹkan kan wà ní tóun ní kì í fẹ́ kó o jẹ haram, kí a kówó kan tàbí kó máa ṣe pé àbí owó àbí nǹkan kan bá ń sòkú àti nǹkan àná rí gbowó ń bẹ̀, ó dáràn àwọn kan nítorí àwọn kan wọ̀nyí. Èmi wà nù ẹni tó pé Alhaji Kosim ó fi ọ̀rọ̀ ayé kún tiẹ̀ o, mọ́ wà tó rí jìdí o. Bí wọ́n bá ní wò bá nífẹ̀ẹ́ sí nǹkan báyìí, à ń tí wọ́n nífẹ̀ẹ́ sí kọ́ lè bá aráyé ṣe o, gbà fún wọn o. Bó bá ti kan pé bóyá wọ́n lẹ̀rí máa wọ́n gbowó ni àbí ó sì nǹkan kan ni, fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ akúrò mẹ́. Bóyì ṣe ló tó ìdọ́jọ́ kú ẹ̀ nìyẹn. Bálàjì Kosim ṣe lónìí yẹn, ẹni tó bá mọ̀ kò sí dúdú yẹ kẹ̀kan fún Ọlọ́run fún nímọ̀, ó fún gbogbo ẹ̀. Ẹ̀ takò ó, ẹni ò ní dì mọ́ ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ bọ̀ náà nìyẹn. A sì parí ẹ̀ títí títí tí etí ń bẹ inú wọn náà ló wà.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ ètò. Ibi tá à ń lọ kò jìn pọ̀, ibi tá a fẹ́ gbà wọlé. Àwọn ọmọ Yorùbá, nǹkan ń ṣe wá tàbá wà là ń ṣe nǹkan, tàbí Nàìjíríà gangan ló ń ṣe wá. Èyí tí mò ń gbé bọ̀, akọ́fẹ́lẹ́ yìí ṣe exercise ni o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò ibi tá a ti máa ń ṣe àgbéyẹ̀wò. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi.
Àánú wọn, wọn jẹ́ kọ́rọ̀ yóò tán, wọn ò jẹ́ ó parí. Tí mo fi sọ pé kọ́ ajánásí wa Akeem Abdulhakeem tí mo ló inherit wàhálà àwọn ẹni o, kì í ṣe pórí òun gan ni wàhálà ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní gbogbo àwọn tá à ń wí, nígbà tí Alhaji Kosim náà tí Ọlọ́run tó pè sọ́dọ̀ Mufasiru tá a tún yàn kò tún lọ́dọ̀ kò lóṣù, olúkálùkù ti ní ọgbẹ́ inú tiẹ̀ fún rẹ̀ tó ń dà láàmú, òun náà tún ṣaláìsí. Àwọn tó bá sì wà ń bẹ̀ náà, gẹ́gẹ́ bí èyí tá a gbọ́ náà ni yóò mọ̀ sí kínní, a máa tò wọ́n síwájú. Gbogbo ètò tá a ṣe nìyẹn. Nígbà tó ìsìn kan ní fúnra àwọn rátìbí náà ní ẹni táwọn ń fẹ́ nìyí, ẹni tí wọ́n láwọn fẹ́ wá gbélé àwọn lórí kò bá wọn ṣe, kò bá àwọn ṣe, àwọn ò mọ́ nílé. Tó bá fẹ́ bá wọn ṣe, kóun náà ó ṣe kí ni, kó wá join kó lọ tó. Ṣùgbọ́n àwọn elite wa tí wọ́n wá ń wì tí wọ́n ní à ń sọ ń pa pé àwọn sáfẹ́ di pé àwọn fẹ́ reform, a fẹ́ reform, a fẹ́ reform. Bàbá reform gradually by gradually, kì í ṣe pé ẹ̀ẹ̀kan oṣù náà lèèyàn gbé nǹkan léèyàn lórí. Ẹni táwọn èèyàn ti mọ̀ yín, tí wọ́n sì ní ogun tí ń ṣe fáwọn tóró ti kírun fún wa, tó ti ń kírun fún gbogbo òlu, ìyẹn ló jẹ́ gbogbo láti bí ó gbà wípé ẹni ni ó ti tẹ́ àwọn lọ́rùn tó ń kí fáwọn. Òtítọ́ ti kú ti mọ́ pẹ̀lú àwọn bàbá tó ti lọ tóró gbéra yílẹ̀ fún àwọn bàbá tó aṣíwájú wọn. Ṣùgbọ́n tí ń ṣe àwọn èèyàn ni wípé gbogbo ọwọ́ àwọn bàbá wọn yẹn àfẹ́ kó tán ní central ń bẹ̀ yẹn. Wọ́n fẹ́ gbogbo ọwọ́ wọn, wọ́n fẹ́ ìrẹsì gbogbo ẹ̀ pátá, wọ́n fẹ́ kó tì bẹ̀ mọ́.
That's the bitter truth tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n á fi ọwọ́ wọn ń bẹ̀ yẹn mọ́, káwọn wá ṣe kí ni, káwọn wá ṣẹ̀ tó mú fọ́ọ̀mù ẹ̀ ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Àdẹ̀ ṣàbòsí àwọn ìmáàmù rátìbí tí wọ́n wá wá bá bàbá, bẹ́ẹ̀ ni bàbá ń sọ pé nǹkan tá a bá fẹ́ ò ṣe gẹ́gẹ́ bí tí wọ́n là kalẹ̀. Ẹni tó bá fẹ́ jẹ́ kóun náà ṣe kí ni, kóun náà tó ẹ ṣàgbélé wọn ẹgbẹ́ kalẹ̀ ni wọ́n wá sọ̀rọ̀, ẹni wọ́n bá àwọn yẹn sọ̀rọ̀, ẹ ṣe ń tábì fún wọn. Bàbá lọ Saudi, tá a lọ gbá, tá a lọ àwo, a lọ sẹ̀sìn náà ni, ṣùgbọ́n nù màlúù náà ni. Sẹ́ni tá a wá rí tó wá bá wa sọ̀rọ̀, tá a gbọ́rọ̀ wọn, táwọn èèyàn wá tí wọ́n mọ, tí wọ́n mọ̀ rí ọ̀sọ́, tí wọ́n mọ̀ ju ọ̀sọ́ lọ, gbogbo orú ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ṣe. Ṣé ìsìláàmù náà fẹ́ sílẹ̀ lẹ̀ ká máa bú ọba, ká máa bú jòyè lẹ́nu díẹ̀ ní tí wọ́n wá síbí? Ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́nu kábíyèsí náà lẹ́yìn náà gbọ́ yìí. Ìwọ àfáà kan dìde mẹ́rin láti ọ̀ ń sọ̀rọ̀ sí kábíyèsí, ọ̀ ń pelé lẹ́bọ no láti wo, ọ̀ ń pelé lẹ́bọ, ọ̀ ń pe ní kíní, ọ̀bẹ̀rẹ̀ sí láàlì kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ni Islam fi kọ́ wa? Tí a bá yan ìmáàmù tán, ṣé kábíyèsí ò ní ẹ̀tọ́ lórí ìmáàmù torí jóyè kábíyèsí ní ìmáàmù nínú ìlú?
Èèyàn kan sọ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ó ní mufti nínú tẹ́ bá gbọ́ dáadáa, ó ní mufti. Ẹ mufti wo? Àwọn lágbára láti bú anybody. Àwọn ló sọ pé àwọn fẹ́ Islamic nation. Àwọn ni mufti Ìwó yà. Ẹ máa tẹ́ bá gbọ́ ń bẹ̀ yẹn, ẹ máa ní wọ́n ní mufti. Wọ́n rán máa yẹn létí wípé mufti ló yà. Àwa mọ̀ wọ́n dáadáa, bọ́ ìbá tiẹ̀ dárúkọ, àmọ̀ wọn dáadáa yà. Gbogbo àwọn ní ẹ̀tọ́. Ṣé mo pé àwọn kan wà, wọ́n lẹ́tọ̀ọ́ láti bu yín, wọ́n lẹ́tọ̀ọ́ láti bẹ́ sí yín, bọ̀ ẹ̀yin ò lẹ́tọ̀ọ́ láti ẹ̀ ti sọ anything. Mo ti ẹ̀ṣẹ̀ gbọ́ kan láìpẹ́ yìí ni wípé ìyẹn kò ó ń kò tí nínú Quran náà ni wípé òun lẹ́tọ̀ọ́ láti bú ẹ ní ẹ̀sìn torí pé ó wà nínú ẹ̀sìn, ó wà nínú Quran wípé káwọn bá ẹlẹ́bọ, káwọn bá wọn fínra, káwọn bá wọn fínra. Ẹ understand? Ìyẹn tún gbé kíní kan abẹ́ kíní kan ẹ̀gbá lọ́nà lórúkọ mànú mi tí rí fídíò náà, torí àwọn èèyàn kan wà, don't go, má tiẹ̀ lọ bẹ̀ ni. Àwọn lẹ́tọ̀ọ́ láti bú ẹ, wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé ẹ lọ́lé ẹjọ́, bọ̀ ìwọ ò lẹ́tọ̀ọ́, ò lẹ́tọ̀ọ́ láti ẹ̀ ti wúkọ́ sí nǹkan táwọn bá sọ now.
Ṣé kábíyèsí ò lẹ́tọ̀ọ́ láti ṣàdúrà fẹ́ni tí àwọn rátìbí bá mú wá? Àdúrà tí bàbá ṣe náà wọ́n sọ fún yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ n tó ń bẹ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ànífẹ́ àníjẹ́ lágbájá ó débẹ̀, àníjẹ́ ó débẹ̀. A ti jókòó ọ̀rọ̀ yìí láì máa yẹ gbà. Bàbá sáma kónkó nígbà ìkọlọ̀ bá fọ̀rún kẹ́ wọn, wọ́n wá sí toró lóòótọ́ ni bàbá. Ọjọ́ kan wà tá a jókòó láti pẹ̀tù sáwọ̀, àti ẹ̀ tí pé lágbájá ni tàbí tàmàdù ni. Orí ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn ń bẹ lọ̀kan náà wa ti fẹ́sà inú àjíbóso nínú ọ̀tránsìsì àwọn èèyàn tá à ń wí wọ̀nyí, inú bí ibi tó di slum yẹn, ó dẹ̀ kú instantly lórí ọ̀rọ̀ yìí náà ni, lórí ọ̀rọ̀ yìí òun náà ni pé ká pẹ̀tù sáwọn èèyàn nínú. Kí là ń dà sí ìta gbẹ́dánìgà àti deviate àti fàyè bọ̀ àjẹmọ́ àfi kí tí ìbá pé nǹkan kan bá wà tá a kalẹ̀ níbẹ̀, kí ni a fẹ́ gbà ń bẹ̀? Tí ìbá pé nǹkan kan wà lórí pé ká ṣẹ̀sìn, ká bá àwọn ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Ọjọ́ yẹn ló kú. Níjọ́ tó kú, jọ́ kẹfà rẹ̀ làwọn kan tó lọ mọ́sáàsì láǹtà ń wì inú wọn lọ bá ogun mọ́sáàsì yẹn jẹ́ níjọ́ kẹfà. Ibi tá a ti wá rò pé àwọn èèyàn wọn ẹsẹ̀ èèyàn Ọlọ́run.
Ṣẹ gbọ́, wọ́n lọ bà mọ́ṣáláṣí jẹ́, wọ́n lọ fọ́ mọ́ṣáláṣí. Kó oníṣẹ̀ṣe kọ́ ló lọ fọ́ mọ́ṣáláṣí o, oníṣẹ̀ṣe kọ́ ló fọ́, Christian kọ́ ló fọ́ mọ́ṣáláṣí o. Ẹ ń bá mi ká lọ, tẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa rí yes, ká máa rí no. Oníṣẹ̀ṣe kọ́ o, Christian kọ́ o, freethinker kọ́ o, ìjọba kọ́ o, àwọn mọ́làm kọ́ o, Fúlàní kọ́ o. Now.
Ètò wọn kọ ọlọ́pàá wá láti wá mọ embarrass àwọn èèyàn. Àwọn ẹ̀yẹn ni wọ́n lo agbára tí wọ́n láwọn síìlì mọ́sáàsì pa iléyà kárọ̀ gbogbo wa ń jọ́nà lọ́hùn.
A lè pẹran lè tá a sáré kí ìlú ọmọ dàrú nígbà yẹn. Àwọn òun náà lè dánrù èyí wò láti wá túlé Ọlọ́run. Sáwọn yẹn yìí ságbára náà là ń sìn lò yìí.
Wọ́n tètè ló àwọn kábíyèsí ló tì.
Kò sí bàbá ò ṣe tí bàbá ò lè ti wọ́n á ṣe ti lé Ọlọ́run pa. Bàbá gan lọ́run sì ti pé mọ́sáàsì ò gbọ́dọ̀ jẹ́ sí wọn gbọ́dọ̀ kírun mẹ́. Ìlú tí wọn bá ti ṣàdúrà mọ́, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? À ń ṣe gan tó à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látó wà ń bèlè pé kí wọ́n má ṣe.
Bàbá, ẹ má kó padà sọ́hùn, ẹ má kó padà sí ọ̀hún wípé à ń ṣe gan ẹ Ọlọ́run gan tiẹ̀ wo bí tẹ wà débi pé ẹ̀ tiẹ̀ tí wá ṣe rárá. And that is the fact. Èèyàn mock ẹ̀sìn kankan, reality ló délẹ̀ Yorùbá ń sìn, reality ló ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lóò ṣàgbọ́ lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ó affect ará ìlú. Nǹkan tó ń ṣẹlẹ̀, ó affect ará ìlú, ó affect àwọn ọmọ tẹ́ ń bí, ó affect ọjọ́ ọ̀la. Níbi tí wọ́n ti náà ti kówó jẹ, ọ̀hún ṣe títì, àwọn ọmọ ń kú, wọ́n ti ń ta èèyàn ní èlò ni woman yẹn lòún gé sínú ọtí, wípé àwọn kan gé sínú ọtí ni, àwọn máa ń gé fún wọn 2,000 ni. Ara èèyàn ló ń sọ yìí o. Wọ́n ti ń bá orí èèyàn tó tà ní ₦25,000. Ẹ́ wọ́n ń ṣe wá tàbí à ń ṣe èèyàn. Ẹ́ ẹ wo nǹkan tí àwọn àgbàlagbà, àwọn tó sọ pé èèyàn ẹlẹ́sìn, àwọn oníbẹ̀rù Ọlọ́run, ìgbà táwọn eléyìí ti ń ṣe báyìí, ó yẹ wá sọ fún mi. Èmi mo ti sọ tẹ́lẹ̀, ẹ̀yin tó bá jẹ́ ìpèsè darapọ̀ mọ́ wa, ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe bóyá bíi 2 weeks, 10 days ago, ẹ lọ wo àwọn fídíò yẹn. Eléyìí gan, I'm pretty sure máa jẹ́ kó ó máa ní tù, torí ọ̀rọ̀ ó àwọn nǹkan kan ìwà ńlẹ̀ tí máa fi kún, ó máa ní tù kó má bàa pẹ́ jù. Oh my God, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń sọ wípé àlékún òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Oh.
Àwọn èèyàn wa ni wọ́n tí wọ́n wà ní gọ́fìmẹ̀ntì, àwọn ẹni wọ́n lo agbára wọn gbà náà ni wọ́n fi ti mọ́sáàsì bá wọ́n ti la kò sí ọjọ́ ọdún àwẹ̀, kò sí gọ́fúnà ńlé, former governor, ọ̀dọ̀ deputy governor, ọ̀dọ̀ kò sí Oyètọ́lá ńlé, ọ̀dọ̀ deputy governor la lọ́jọ́ yẹn tá a lọ bá pé tí ń lọ tí ń lọ ní báwo náà ṣe lè ti mọ́sáàsì wa kí wọ́n wá bá a sí i. Ó ní ká jẹ́ kí gọ́fúnà òde, àmọ́ gbogbo agbára táwọn náà bá lè ṣe àwọn ò ṣe. Gbogbo ọ̀dọ̀ àwọn commissioners tí wọ́n jẹ́ Muslim, kò síbi tá a tẹ̀sẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ló lead sí court. Àwọn èèyàn wọ̀nyí náà ní apẹjọ́ náà láti ń bá yí láti gbà yìí. Gẹ́gẹ́ bí Islam, tá a lọ́mọ ìyá ni wá, ọmọ ìyá nù Islam, à ń gbéra wa lọ sílé ẹjọ́, à ń gbéra wa lọ tọlọ́pàá, à ń pè ẹran lẹ́wọ̀n, ẹran nígbà, ẹran láwo nínú Islam. Ẹ dákun, gbogbo àwọn tó jẹ́ Christian náà lóyún náà wọ́n ń gbẹ̀dùn wa. Gbogbo ibi tó yẹ ká dé pátá, gbogbo ẹ̀ ládé. Ṣùgbọ́n agbára tí wọ́n ní nígbà náà ni wọ́n ń lò tó débi tó dé dúró. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run dẹ̀ dúró tì wá lágbára Elédùmarè tẹ̀yìn.
Náà mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbojú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Yorùbá, ìgbà táwa wá sọ wípé a gbé ọ̀rọ̀ wípé ká kúrò nínú oko ẹrú, tí ò sí, kò sí nǹkan tuntun ń bẹ̀. Bìrìtìkó yìí ó kúrò, ẹ̀ sorry, Ireland tó ń pè tí capital wọn jẹ́ Dublin, ó kúrò lára Bìrìtìkó ni. Bìrìtìkó náà kúrò lára ibìkan ni. Amẹ́ríkà náà kúrò lára ibìkan ni. Táwọn tiẹ̀ sì lẹ́sìn ní ayé ìgbà náà, tó sì ní ẹ̀sìn, tó sì jẹ́ bóyá bíi 80% tó ń fi jẹ́ Christian nígbà náà lọ́hùn, tí òun ṣe láyé ìgbà tó jẹ́ wípé gbogbo wọn ti wá dúró lórí wípé ẹ̀yin tẹ́lẹ̀yìn pastor, ẹ̀yin reverend, ẹ̀yin whatever, ẹ̀yin pope, ibi tẹ́ bá wa dé ó ti tó gẹ́. Nǹkan tí àwọn ìran wa ń ṣe ní ìgbà yẹn tó ń sọ wípé àwọn Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn, but Yorùbá ń ṣàdúà, Yorùbá ń sin Ọlọ́run, Yorùbá mọ Elédùmarè. Èèyàn kan ló wá túmọ̀ Elédùmarè fún wa. Ibẹ̀ yẹn gangan kọ́ ni mò ń lọ. Free think, sorry, Way of life ni àwọn ìran wa ń lò ní ìgbà náà. Way of life, as in way of life pé wọ́n jí làárọ̀, wọ́n ṣàdúà, wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, wọ́n dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá wọn. Òun ni àwọn ń lò. Kò ń ṣe pé bóyá ń ṣe lọ́n dá ìjọ, wọ́n lọ kọ́ ilé báyìí pé ilé wọ́n lè ní, as in ibi tán ti ń ṣe gbogbo nǹkan tán bá máa ṣe, bóyá wọ́n fẹ́ jó ewé, wọ́n fẹ́ jó egbò, wọ́n fẹ́ ṣe gbogbo yẹn bọ̀ yí pé bóyá wọ́n wá ṣe àti pé bóyá ìjọ leléyìí. Òun lòyìnbó náà padà sí nǹkan tó òyìnbó ní kò dáa lọ́dọ̀ àwa, ó tó ń gbà lọ́wọ́ wa, tó ń gbẹ̀sìn wá fún wa, tó jẹ́ pé àwọn gangan fúnra wọn, kí àwọn Roman Empire kan tó wá kó àwọn náà lẹ́rú, way of life gangan lòyìnbó ń lò. Ẹ lọ gbá research, ẹ tẹ̀síwájú, kẹ́ lọ wo nǹkan tí mò ń sọ. Mi ò sọ lórí, it's not pé bóyá mo sọ lórí. Ẹ wá wo ẹ̀sìn náà sí ìgbà tẹ wá tẹ̀sìn dé agba ẹ̀sìn. At the end of the day, ẹ wá wo bá ṣe ń ṣe pẹ̀lú ẹ̀sìn ẹ. Ok, ẹ̀sìn, gbogbo ẹ̀sìn yẹn, ẹ Jesus Christ, Ọlọ́run rán sí gbogbo àgbáyé, accepted. Anabi Muhammad sáré wasala, anabi rán sí gbogbo àgbáyé, accepted. But irú ẹ̀yin Nàìjíríà, ìran ẹ̀yin Yorùbá, kí ni ẹ lè sọ wípé yàtọ̀ sí individual, mò ń talé, mò ń talẹ̀, mò ń ta mọ́tò, nínú èèyàn mélòó? Àti wípé tẹ fi ń ta yẹn gan. Oh my God, ẹ má jẹ́ ká lọ jìnnà, ẹ má jẹ́ ká lọ jìnnà. Ẹ jẹ́ ká tiẹ̀ ọkọ lọ wo assignment tó ń fún àwọn àáfà. Ara ti ń kan àwọn èèyàn, ara ń kan wá gan ni, torí pé ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ń palàpalàpà. A ní kẹ́ support, kẹ́ jẹ́ ká jọ pọwọ́pọ̀, ká sọ fáwọn ìjọba wípé àníyàn yìí pọ̀ sẹ́ẹ̀, a ní àti ẹ̀wá tó wá ń ṣèràn kan náà, ẹ jẹ́ ká lọ. Ẹ ní ẹ wọ́n fẹ́ kó wa lọ sílé ẹlẹ́bọ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ rí, gbogbo ẹ̀yin àáfà yẹn, bí 50% nínú yín lẹ máa ń wá sílùú òyìnbó. Ní ilé ayé tá wà yìí ń sìn, generation yòókù 30 years kó parí, lèèyàn kan máa wá sọ ibì kan di ẹlẹ́bọ. Lèèyàn kan máa wá sọ wípé mo force iye gbogbo kinní kan. No, ẹ jẹ́ ká rò ó pẹ̀lú làákàyè wípé kó ní kálukú ṣe nǹkan tó bá fẹ́ ṣe, kó wá lọ pàdé pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀. That's it, that's all. Nǹkan ibi tílé ayé yìí tó ń lọ nìyẹn, tó dé nìyẹn ń sìn. Bọ̀ torí tiyín, torí tara wa, torí nǹkan táwa fẹ́ jẹ, a fẹ́ mọ nǹkan tá a fẹ́ jẹ ọ, a fẹ́ rọjọ́ ọ̀la. Àwọn tó sọ fún wa pé ká máa gbé ìgbésí ayé bí ìgbà tó jẹ́ pé ikú ń bọ̀, ó ti fẹ́ pa wá báyìí, a rí ikú báyìí. Ẹ mọ nǹkan tí Saudi Arabia in the next bóyá bíi 25 years or 20 years, abẹ́ ilẹ̀ làwọn tún lọ kọ́ ayé sí. Tó bá wà ń bẹ̀, o ò ní ìdá tí wá sí orí ibi táwa wà yìí. No, underground làwọn fẹ́ tún kọ́ bíi odindi, ká sọ pé bóyá a fẹ́ kọ́ Ogun State sí abẹ́ ilẹ̀, ó máa ní gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀, òun náà máa ní Saudi ló ń kọ́. Kò yẹ káwọn lè plan ẹ̀, torí pé ó yẹ kó máa ronú bí ìgbà tó jẹ́ pé wọ́n máa kú ní ọ̀la ni. Ìrònú yẹn náà làwa ń rò ní Nàìjíríà, tá à ń wò gẹ́gẹ́ bíi wípé ilé ayé, ilẹ̀ Ọlọ́run, a lè bàjẹ́, torí pé a ti rí pé a fẹ́ ikú lè dé lọ́la. Òyìnbó ta ní kò lẹ́sìn, Saudi ta ní kò lẹ́sìn, àwọn ń tún ilẹ̀ Ọlọ́run ṣe. Àwọn ń wò pé báwo làwọn máa ṣe ṣe. Àwọn kúrò nínú abúlé, wọ́n kúrò tàbí ṣé àárí gbogbo ẹ̀ bóyá thousand years ago, báwo ni Saudi Arabia ṣe rí? Báwo ni Israel ṣe rí? Báwo ló ṣe rí lọ́jọ́ títí òní? Báwo ni ìgbésí ayé tiwa, báwo ló ṣe rí kán tó gbé ẹ̀sìn wa fún wa? Báwo ló ṣe rí nsìn yàtọ̀ sí individual? And gbogbo individual náà dẹ̀rẹ̀, olówó kan láàrin olòṣì mẹ́jọ ni. Now ẹ jẹ́ ká sáré lọ fílẹ̀.
Plus 26.
Okay.
This morning, I'm going to say Let's do this exercise together, fellow Nigerians watching. Pick up a calculator wherever you might be this morning and calculate this. 87 plus 26. 87 trillion, the debt we have on ground, plus 26, the debt that is proposed that will borrow in the mid-term expenditure framework, 26 trillion plus 87 trillion. That'll give you about 113 trillion. That's where we're still going with the borrowing. Let me also shock you. In the last 21 years, our debt profile increased by over 600%. I'll read a very exciting thing to you this morning. It might shock you. There is a news article from 31st of July 2021 in The Cable. It says, from Obasanjo to Buhari, our federal government's debt profile surged 685% to 26.9 trillion in 21 years. I'm sure if you remember, at some point we had our debt forgiven, largely by the Paris Club. When President
Irú eléyìí sìn, assignment lélẹ̀ fún àwọn pastors wa, àwọn alfas wa, eh? Àwọn mufti wo a fẹ́ kí àwọn bàbá Akéwùgbà Gold kan bá wa pàṣẹ àti bàbá Akéwùgbà. Assignment lélẹ̀, àwọn nǹkan táwọn afẹ́ kan bá wa máa tú lélẹ̀ bí ìgbà téèyàn ka Quran, téèyàn wá ń wá ìtumọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Assignment lélẹ̀ tí Oseni, kí lorúkọ máa yìí ní TVC? Ẹ jẹ́ oh no, ẹ jẹ́ kí n yọ kúrò náà. Now mo ń bọ̀ o. Now ẹ má worry, ẹ jẹ́ kí n gbé mi sí no.
Years ago, I was invited
This man,
Mo sì ń gbé yẹn bọ̀ o, mo ń gbé padà bọ̀ o.
In America in January.
Kọ́kọ́ ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀, máa gbé padà wọlé.
I don't like cold weather at all. So I said to my father, I'm going to Colorado. While I am there, suspend winter.
It's a hundred niggas in
Throughout the days I was there, people were wearing T-shirts. What? In January. He pushed away the winter, brought in summer.
Mo gbé wọn láńdíkà.
I boarded the plane At 5 p.m.
Continue.
to travel back to Nigeria. 2 hours after I left, all the snow that had been hanging in the air began to fall.
Na why we dey call am goat? Na why e dey always turn up? You know, e go turn up, e go turn up.
Pastor Enoch Adeboye, the owner of Redeem, you are a liar. You are a big liar. You are not a man of God. I just watched one of your video where you dey deceive Nigeria people. You dey lie that you were going to America and you told God to stop winter in America because you are coming to America. And when you get to America, suddenly winter stopped.
Ọmọ Yorùbá, Nàìjíríà, two thousand and twenty-three.
And everybody was wearing T-shirt.
Ah.
Adeboye, you are a liar. Enoch Adeboye, you are a liar. Everything you said on that video is a pure lie. I don't understand. After many years, how you guys are still able to deceive Nigerians? I don't get it. I don't understand. After many years, how some people still come online to defend you, knowing fully well that you are a scammer, you are a liar. For those of you who never watch the video, after I talk finish, I go play the video. Make you listen, make you by yourself talk truth. Whether that kind thing dey happen. Na so you pray, make winter stop for Europe, make winter stop for America. You no fit pray for many years, make Nigeria better. You no fit pray for many years, make dollar pass, make naira pass dollar. You no fit pray for many years, Make fuel come down.
Okay.
For those of you that have not watched the video, just wait.
Èmi kọ́ ni mo sọ.
You watch am after I talk finish. Adeboye is a big liar.
Okay.
That thing wey he talk for that video so, na lie, e no happen.
Okay.
Enoch Adeboye, you and your people to stop deceiving Nigerians. Nigeria never suffer reach? Una wan kill Nigeria people, they never suffer reach for una hand?
Okay.
Why tormenting people? Because of your influence and your position, you just dey lie. Enoch, you are a liar. Quote me anywhere. For those of you that will come to this comment, to come to my page and start saying, God will judge you, God will punish you. God no go punish me anything. God knows na truth I dey talk so. Adeboye Enoch, the owner of Redeem, is a liar.
Okay.
Watch this video. God bless you. I'll post the video now when he dey talk say he stop winter for Obodo Oyibo. Ah, watch am if you never watch am. God bless you.
Years ago, I was invited to Colorado in America in January.
This man,
Africa.
I don't like cold weather at all. So I said to my father, I'm going to Colorado.
Oh.
While I am there, suspend winter.
It's 100 niggas in
Throughout the days I was there, people were wearing T-shirts In January.
What?
He pushed away the winter, Brought in summer.
Oh, wow.
Gbogbo wọn láńdíkà.
I boarded the plane At 5 p.m.
Continue.
Wow.
To travel back to Nigeria.
Wow.
2 hours after I left, all the snow that had been hanging in the air began to fall.
Na why we be dey call am goat? Na why e dey always turn up? You know.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi, títóbi fọlọ́run náà. Èmi kọ́ mo sọ, ẹ ṣáà gbọ́, ẹ fi comment tí yín sílẹ̀ ńbẹ̀, ẹ fi comment tí yín sílẹ̀ ló bá tán. Now ẹ jẹ́ ká move, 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 move. Oh my God, ah, fídíò yìí ó ti lọ ní, ó lọ ní issue mẹ́rin. Ah, fídíò yìí lọ ní issue ni. Oh. Well, kò sí problem. Ẹ jẹ́ ká wọlé sí ibòmí now.
Selling, stop selling religion. Stop selling hope to the people. Give people practical solutions. Buy farms. How do you buy a factory and then convert it into a church and people come inside and they're praying for employment? Buy the factory. Create jobs. Then from the money from the factory, you can build a church. That's common sense.
Common sense. Àwọn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Àwọn máa gbowó lọ́wọ́ àwọn aláta, àwọn oníyọ̀, àwọn tó tiẹ̀ tí ìrówó ilé wọn san gan, àwọn máa gbowó lọ́wọ́ wọn láti lè lọ dá business. A ní pásítọ̀ nínú àwọn jápasẹ̀, pásítọ̀ ta church fún pásítọ̀ míì, ó gba owó tó fi travel, tó dẹ̀ sọ fún àwọn ọmọ ìjọ ẹ pé wẹ́ láti sìn ín lọ o, èmi ni èmi kọ́ kí ni yóò ṣẹlẹ̀ rí, àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ní Nàìjíríà yìí náà ni. Ẹ́ àwọn máa gbowó aláta, gbowó oníyọ̀, àwọn á wá sọra wọn di millionaire, kí àwọn káwọn lọ sí kán lọ ṣiṣẹ́, kán dá ilé iṣẹ́ sílẹ̀, kán dá school sílẹ̀, káwọn wá mú nínú èrè yẹn, káwọn wá fi máa kọ́ church, káwọn wá fi máa ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà fún àwọn ará ìlú. Àárí yẹn o, aláwọn èèyàn ti wake up. Mi ò bẹ́sìn kankan wí o, ọ̀rọ̀ ni mo sọ o.
To deconstruct, decolonize the church. How do you sleep at night taking money from widows and orphans?
Okay.
How do you sleep at night?
Okay.
Taking money from people who cannot afford food and bread because Jesus will bless them.
Wọ́n ní báwo lẹ ṣe ń sùn tẹ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹni tó lọ́kọ, ẹni tí ò lọ́kọ, ẹni tí ò rówó fi ra uniform fọ́mọ lọ? Báwo lẹ ṣe ń gbowó lọ́wọ́ wọn? Báwo lẹ ṣe ń gbà?
Ẹ wo ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé, ẹ wo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé. Ah, ó dùn mí pé fídíò yẹn ò show wípé assignment yẹn gangan gangan. Ẹ wo nǹkan tó ń ta epo, ẹ wo nǹkan tó ń ta. Tá a bá wà a ní àwọn tá a bá, ẹ má bínú sáwọn olóṣèlú much. Ṣé láwọn tó pera wọn léèyàn Ọlọ́run gangan, ó ti dójú ẹ̀ báyìí. Ó yẹ ká tiẹ̀ máa rí méjì mẹ́ta tó máa jẹ́ wípé ó máa máa bá wa máa fèsì àwọn olóṣèlú. Àwọn ò fèsì olóṣèlú o, ọ̀rọ̀ tó máa bára wọn jà òun ló ń fèsì. Ẹ jẹ́ àwa lọ wo ìlú ibi tí wọ́n ti kò sí bó ṣe lè jẹ́ wípé èèyàn kan ló máa bí èèyàn, ohùn ìyá ẹ náà dẹ̀ ló máa gbọ́ láti máa sọ bóyá bàbá ẹ̀. Ibì kan nìkan yẹn ti wá, ibì kan lóhùn yẹn ti wá kó tó di wípé o tún gbé lọ bòmíì. Wọ́n ló ń ṣe ẹ̀sìn àwa sorry, ẹ̀sìn àbáláyé yà, gbogbo ayé ló lábáláyé. Hindu, àwọn Jewish, àwọn ti àwọn China, gbogbo àwọn ẹ̀sìn yẹn, ẹ̀sìn àbáláyé wọn ni. Torí ẹ̀ lẹ ṣe lè rí wọn wípé ẹ máa bọ̀, ó dáa, Ọlọ́run wa ó ní kinní kan. No, ẹ̀sìn àbáláyé tí wọ́n ní. Júù ò lè wá ṣèwàásù fún ẹ wípé ẹ wá bá òun ṣẹ̀sìn òun. No, àìmọye ẹ̀sìn tó pọ̀ rẹpẹtẹ, nǹkan tó ń pè ní ẹ̀sìn bẹ́ẹ̀ náà làwa náà ní ẹ̀sìn àbáláyé tiwa. Now, irú ẹ̀sìn àbáláyé tiwa ń sìn, bọ́n ṣe gbà á ní àwọn Brazil, Cuba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó mọ ibi tí nǹkan yẹn tó ti wà náà. Ká wá sọ wípé òkè o, ṣé Ifá ni tàbí Ọ̀rúnmìlà ìkan wípé ó rán sí gbogbo àgbáyé o, ọmọ mọ ibi tó ti dé. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ wípé Jesus Christ, a mọ̀ wípé Israel ló ti wá, Jerusalem náà bí sí tàbí ibùjẹ ẹran according to. Bẹ́ẹ̀ náà la mọ̀ Ànábì Muhammad náà nìyẹn, sáré wọ́sálàm, wípé ọmọ Saudi Arabia ni. A mọ ìtàn, wọ́n jẹ́ ká mọ̀ wípé òkè nǹkan tọ́lọ́run sọ lélẹ̀, ìtàn lélẹ̀, a mọ ibi tí nǹkan ti wá. Tẹ́ bá sọ pé Ọlọ́run wá rán sí gbogbo ayé, táwọn kan bá sọ pé àwọn ò gbà, kí la wá fẹ́ para wa fún bẹ̀? Táwọn kan bá sọ wípé àní ìlú ẹ̀ làwọn nígbàgbọ́ wípé àwọn ò ní kò ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, but ìyẹn ò ní kẹ́lòmíì náà máa embrace ẹ̀. Ìyẹn ò ní kẹ́lòmíì, ọmọ Bìrìtìkó ó embrace ìṣẹ̀ṣe àwọn Jew, ó embrace ìṣẹ̀ṣe àwọn Indian. Ẹ understand sí, ó gbà á, ó ní ìfẹ́ sí. Ọ̀rọ̀ yìí ò fàjà, kò làjà, ó nífẹ̀ẹ́ sí ló ń ṣe é. Ìyẹn ò ní ká wá kàn pọ̀ ká wá mú èèyàn because a ti di amúnibúni tàbí báwọn náà ṣe ń sọ. Èyí tó tiẹ̀ wá ń dùn mí bẹ́ẹ̀ ni alẹ́ yìí tó yẹ ká fèsì àwọn ẹran tẹ̀ ń dà sẹ́, àní àwọn Nàìjíríà ti fẹ́ jẹ gbogbo wọn tán. Ẹ̀yin ń jà ní sẹ́, ẹ kàn ń jà ní, ẹ kàn fìjà ṣe ìró àti bùbá, ṣòkòtò àti fìlà tẹ̀májẹ́ àti gbogbo everything, àti Christian àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, everybody ń bára wọn jà. Ẹ dá sí, ẹ wo wípé báwo lọ́jọ́ iwájú àwọn ọmọ tó ń bọ̀, kí ló fẹ́ bá? Gẹ́gẹ́ bẹ́yìn ṣe máa ń tọrọ fún àwọn àáfà kan, àwọn àáfà ńlá, àwọn pásítọ̀ ńlá, àwọn gbogbo àwọn àgbàlagbà tó àdúrà wo ló fẹ́ ṣe fún ẹ̀yin? Gbogbo èyí tẹ̀ ń ṣe irú fídíò ẹ̀, àwọn tó jó mọ́ṣáláṣí, àwọn tó lọ nọra wọn, àwọn tó gbéra wọn lọ sí court, kí ni àwọn ọmọ fẹ́ bá lẹ̀? Ilẹ̀ Ọlọ́run ẹ̀rí túnṣe, ẹ̀sìn gan ẹ̀ tí wàá rí túnṣe. Yorùbá, nǹkan ṣe wá ní tàbá ń ṣe nǹkan gangan. Aláàfẹ́ Yorùbá nation tó jẹ́ wípé ẹ̀tọ́ wa ni. Ẹni náà ọ̀ ń kó wa lọ síbi, ẹ̀ ń kó wa lọ síbi ẹbọ ni o. Ókè, ẹ̀yin tẹ̀ wá kó wa lọ síbi ẹbọ, òun rèé o, ojú ayé rèé o, ojú ayé rèé o. Now.
Saudi religious police. Men and women in Saudi Arabia can dance together in all-night concerts organized across the kingdom.
Classrooms can now have both boys and girls receiving education together. Today, overtly hardcore religious curriculum has been replaced with a Saudi first education. Saudi Arabia will no longer fund mosques and Wahhabi educational institutions in other countries. The Saudi religious police, which not until very long ago was responsible for upholding morality in the kingdom society, has witnessed a remarkable cut down in its authority. They have neither investigative nor detention powers and are not allowed to punish morally inappropriate behavior any longer. Saudi Arabia is expected to normalize ties with the Jewish nation of Israel soon. When done, it would mark the most remarkable watering down of Saudi Arabia's long held hostility towards the idea of a Zionist
Ẹ bá wa pe Mufti Ìwó, ẹ bá wa pe Mufti Ìwó kan súnmọ́ bí o. Ẹ bá wa pe gbogbo àwọn àáfà tó kù àti pásítọ̀ tó kù tán bá ní ká má rí ilé ayé mí, ká má ràn ilé ayé wa, ká má wo báwo nígbésí ayé àwọn ọmọ tó ń bọ̀, báwo ló fẹ́ da. Saudi Arabia lélẹ́yìí o, bọ̀ àwa máa quote ní again. Kódà gan, àwọn kan tún máa ní tán bá lè rí anything tán máa lọ ṣe fáwọn Saudi Arabia, pé àwọn gan ti doníṣẹ̀ṣe, àwọn gan ò sin Ọlọ́run bóyá kán sin Ọlọ́run mọ́. Àwa la sin, àwa ti sin Ọlọ́run ju àwọn tí a bá kò sí bó ṣe lè jẹ́sẹ̀ traces bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Ọ̀yìn máa lẹ́sìn mùsùlùmí bó ló ti wá, kó jẹ́ pé Ọlọ́run ní gbogbo ayé lòun rán sí bọ́. Ibì kan ló ti gbọ́ náà, ibì kan ló ti gbọ́ ọ̀rọ̀ yẹn tán ti spread ẹ̀. Ibì kan ló ti gbọ́ ọ̀rọ̀ yẹn tán ti spread ẹ̀. Brother mi, ibi tó wá ti spread ẹ̀, òun náà lélẹ̀. Wọ́n ní èèyàn lè kọ́lé kó má ní foundation. Àwọn foundation gan pàápàá wò wípé òkè foundation táwọn ṣe yìí, ó dàbí pé léyìí ti fẹ́ máa mì, ó dàbí pé kò bá gbà mú mọ́, ó dàbí wípé ó yẹ káwa náà ṣe ká ṣàtúnṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Áfíríkà, ẹ ṣe àtúnṣe. Àní kóníkálukú má ṣe ẹ̀sìn tiẹ̀. Gbogbo nǹkan tó ń sọ yìí, ọkùnrin, class ọkùnrin ọ̀tọ̀ ni, class obìnrin ọ̀tọ̀ ni. Obìnrin ò lè drive tẹ́lẹ̀, láti bí 10 years or 8 years náà ti free yẹn, obìnrin ti lè drive. Obìnrin ò lè ṣe kinní kan kinní kan. Àìmọye nǹkan tóbìnrin ń ṣe, àìmọye nǹkan tí obìnrin tó ń ṣe. Ànílé tó fẹ́ ìlú ayé tó fẹ́ kọ́ǹsìn underground náà fẹ́ kọ́ sísẹ̀ bọ̀ ẹ̀yin ní à irọ́ ẹbí. Oh my God, oh my God.
State in the Middle East. This will in turn create a more acceptable environment for both political Islam and Judaism to coexist in the region, as more and more Arab kingdoms would feel free to interact with Israel. Saudi Arabia is also investing a lot in rebranding itself as a kingdom that is accepting of sports and entertainment. Using the Public Investment Fund, which is controlled by MBS, Riyadh is especially stepping up its influence in the world of sports, buying major football clubs and getting big players to play in its own clubs. The PIF is the investment vehicle behind splashy deals in sports, such as Saudi Arabia's takeover of Newcastle United and the LIV Golf merger with the PGA Tour. Portuguese star Cristiano Ronaldo, Brazil's Neymar, French striker Karim Benzema, Sadio Mane of Senegal, and a number of others have all taken up contracts with teams in the Saudi Football League. It is estimated their various deals might top $1 billion in salaries for around 20 international players. All of this fits into MBS's Vision 2030 for Saudi Arabia, whose primary motive is to make societal and economic reforms the bedrock for economic diversification away from oil.
Ọba ìmáàmù Ìwó tàbí kí náà porúkọ ẹ̀, mo mọ̀ ọba Saudi la máa ẹ̀ ní kó bá wa invite máa yẹn, kó bá wa ṣe pẹ̀tù tàbí wọn lọ ṣe ń pè, kó bá wa calm ẹ̀ down. Daddy, ẹ calm down. Àáfà, ẹ calm down. Ẹ má jẹ́ kí ilé ayé bàjẹ́ lórí yín. Àwọn tó pọ̀ irú àwọn eléyìí ń sìn, ẹlẹ́bọ náà máa tún pe àwọn. Àwọn náà tún ti dẹlẹ́bọ ni, tó náà máa sọ wípé ẹ kí nìyẹn ní ṣe, kò ṣe nǹkan kan náà, ṣebí ẹ gbogbo àgbáyé lọ́lọ́run rán kinní kan kinní kan sí, kò ń ṣàwọn gan rán lẹ̀sìn, àwa gangan la ní ẹ̀sìn, àwa gangan, ẹ̀yin Yorùbá gan lẹ́ máa lọ káwọn Saudi Arabia lẹ́sìn. Now, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Running out of prophecies and declarations. Nigeria, this year thy glory is upon thee. Is your year of abundance and that amen. That year, 800 people killed in Borno, 1,000 killed in Plateau, People killed in churches in Taraba, in Benue, 1,000 displaced in Benue, a church attacked in Francis Xavier in Owo, everything, a bus loaded with Christians going to camp or going to convention, kidnapped with men of God.
Wonderful.
In that same year, a lot of the woman, one Mrs. Eunice Olawale, who was killed sometime in Abuja, I think July 9th, 2016. What happened to the killers of that woman? What happened? Did you hear prosecution or arrest?
No.
No, we move on. But we continue to support the government and we continue to make declarations and continue in this kind of religious rhetoric and innuendos when you know it has not moved the country forward. Daddy, how is it possible that a government will be able to run on prophecies and declarations when you do not even run your own ministries on merely prophecies and declarations?
Well done.
A government that is a secular state that might even be made up of unbelievers.
Right on. Right on.
You believe that the anyhowness in government will be corrected by prophecies and declarations. When your own ministries, if you look at the successes of our religious institutions, you will see a deliberate attempt at accountability and building success. Have you seen any church university come to say that we are prophesying that this year we will have 1,000 first-class graduates?
No.
No. There is a track record. The instructions, it comes from General Overseer, AGOs, provincial, zone.
Àní finally, finally, Mufti Ìwó, eh? Ọba Saudi ó máa invite ẹsẹ̀ tó máa ẹ̀ṣẹ̀ lọ bóyá wọ́n máa ẹ̀ṣẹ̀ ṣe wàásù fún wọn. Ẹ ṣe jẹ́jẹ́, lóun òróró báyìí, ẹ má dá àwọn èèyàn yín nù, ẹ túnlé ayé ṣe, ẹ túnlé Ọlọ́run ṣe. Gbogbo àwọn afáàtàn ló ń jó mọ́ṣáláṣí, ń ṣe kíní kan kíní kan yẹn, at the end of the day, tẹ́ bá wo gbogbo mọ́ṣáláṣí tán ló ń jó yẹn, tán bára wọn jà, wọ́n máa ló ní bídíà ni wọn o, alẹ́lẹ́bọ ni wọn o. Ṣe gbọ́ nǹkan tí màá yẹn kọ́kọ́ sọ pé ibi téèyàn kan ti wà lórí múmbàrí náà ti lọ fọ́ etí ẹ̀ nílùú Yorùbá ni o, nílùú Nàìjíríà, àníbi tán ti ń ta ẹran ní 2,000 ìgbà. Oh my God, oh my God, kò yé mi o, èmi ò mọ. Ẹ wo, ẹ jẹ́ kí n.
Now, parish, diocesan, Well aligned.
Well aligned.
You see that there is deliberate attempt to build success, but somehow you believe that government will be able to run on prophecies and declaration. If that is the case, so what prophecy is building the economy of Saudi Arabia, of China, Japan, and the rest of them? Even Israel does not protect its nation by prophecies and declarations.
At all.
And then you come, you continue, you declare upon us, you are led with pillar of cloud by day and a pillar of fire at night. But daddy, amen. But daddy in the Lord, you are not only using pillar of cloud by day. Aside pillar of cloud, you are also using bulletproof SUV. So you are using double factor authentication.
Imagine.
If bulletproof SUV does not, if the pillar of cloud does not work, the SUV must protect you. Aside that, you also have armed security men protecting you, protecting your wife, mama, protecting your children, extended and nuclear family. But we are only able to use the pillar of cloud by day. And I'm not against people protecting their lives. If you are a public figure, you should take your personal security seriously.
Definitely.
But my dear brother, no life should be more important than the other.
All.
We are all the same human beings under God. If God gives you the opportunity to enjoy such luxury and affluence, the onus should be on you. You should have the moral and spiritual obligation, my daddy in the Lord, to at least help us that you hold leadership accountable, that they do what they need to do so that at the minimum, we, your own flock, and the average citizens who may not be able to afford the sophisticated security that protects you, we should be able to live in safe communities and neighborhoods. How about now, daddy? The unanointed should not die as a result of bad government, while the anointed continues to befriend and romance with the same politicians who put the unanointed in that precarious situation. When you see the statistics in the nation, how does it bother you? You see, as I am reading, even on news on this thing today, 15 million children out of school. An entire generation of people have no opportunities to be educated. And it is not a problem to you. Maternal mortality, child mortality, all of the issues, sexual violence and the rest, child labor. People are risking their life through Sahara Desert to leave this country. And you come out to keep telling us that we should do this, Saul will come, David will come, we should help support the new government. Daddy, where exactly is your humanity? Where is your Conscience when it comes to the issues that affect the average citizens in this country.
Exactly.
Since yourself and your family are insulated from this entire rubble. How about now?
Ilé àtọ̀nà.
As we are seated here talking, you are Muslim, he's Christian, he's Christian, I am Christian. But looking
Ẹ bá mi fi comment sílẹ̀, àròwó fi rà, ọ̀fẹ́ ló fi ń ṣe. Ẹ bá mi fi comment sílẹ̀. God bless you. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀. Aláwọn èèyàn ti lajú, wọn ti jí. Àwọn ọmọ táwọn arò ìpọn kéré yẹn àná sọ wípé kò rí bẹ́ẹ̀ sẹ̀. Àní mobile phone tí òyìnbó ṣe yìí sẹ́, àwọn rò pé àwọn fi tún nǹkan ṣe, wọ́n fi bà nǹkan jẹ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí information kó tó kan àwọn bàbá tiwa lọ́wọ́, ẹ́ kó tó kan àwọn bàbá tiwa lọ́wọ́, wọ́n máa ṣe kán tó jẹ ni. Ẹ́ ní ilé tiwa, wọ́n máa wá ń ju newspaper sílẹ̀ lójoojúmọ́. That was then, à ń sọ 70s, 80s, ẹ́ that was then. Ní ilé tiwa, ẹ mọ àwọn fóònù tó máa ń type yẹn. Mo mọ àǹtí kan, wọ́n máa wá tó bá ti ọmọ, ẹ mọ, wọ́n máa ń padlock fóònù yẹn. Ẹ tó bá ti wá, àwọn ọmọ yẹn máa ń type ẹ láti lò. Ẹ lára àwọn sister mi kan ni. Ẹ tó bá wá bẹ́ẹ̀, tó bá fẹ́ dial number, èyí tó bá jẹ́ 7, wọ́n wá type ẹ̀ ní 1 2 3 4 5 6 7. Tó bá jẹ́ 8 ló tẹ̀lé, 1 2 3 4 5 6 7 8. Àwọn ní torí àgbà kọ́kọ́rọ́ living room lọ́wọ́ mi, wọ́n lè ní jọjọjọ, ṣé bàbá Èkó ṣọ́ọ̀ṣì ní? You know kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn èèyàn wá ń receive call títí di bóyá bíi 90s gan, kó tó di pé wọ́n gbé mobile phone lọ, kó tó di pé ṣèbí land phone ni à ń lò. Ìgbà tó tún yá, wọ́n tún gbé kan káàkiri tó ń gbé lọ sínú kinní. Kí ni mo fẹ́ lò ní gbogbo nǹkan tí mò ń sọ yìí ni pé information ò kárí ńgbà yẹn. Nínú gbogbo street pátápátá, bí street bá ṣe tóbi tó, ẹ lè má nínú ilé tó máa ní phone, tó máa ní land phone nígbà yẹn, 70s, 80s or before then, nínú gbogbo street yín, bó bá ṣe gùn tó, ó lè má ju mẹ́rin, ó lè má ju márùn lọ. Ẹni tó bá dẹ̀ ní fóònù nínú, tó bá ní fóònù nínú compound wọn, ẹ máa mọ̀ pé àwọn eléyìí, Ọlọ́run bá ṣírí wọn níwọ̀nba. Bọ̀ nísìnyí, ó ti di mẹ́ta 10 kọ́bọ̀. Tó bá hanrun lọ́wọ́ báyìí, information ti kàn ẹ́ lára. Tó bá yígbẹ́ báyìí, information wà lára, ó ti kàn ẹ́ lára. Bó ń drive lọ, information ti kàn ẹ́ lára. Bó ń drive, kí máa drive lọ́sìn kọ́nà tí mo fẹ́ gbà yẹn kó má wà òkè ẹ́, hold up wà nínú ọ̀nà yẹn, nǹkan kan ṣẹlẹ̀ nínú ọ̀nà yẹn, ó máa loud fúnra rẹ̀. Rédíò tí mo tàn sílẹ̀ yẹn, tó bá wà on, ó tó bá ń play nǹkan gan, ó máa on fúnra rẹ̀, tó máa sọ fún ẹ wípé níwájú níbi tó ń lọ yẹn o, hold up wà ń bẹ̀ o, níwájú yẹn o, accident wà ń bẹ̀ o. O lè gbọ́. Ẹ imagine now, ṣé ó wà ní 20 years ago ni? Ṣé ó wà ní 50 years ago ni? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Computer age ní gbogbo àwọn 40, 15 years old gan pàápàá, kódà gan 10 years old gan. Òun là ń sọ, nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wo ọ̀rọ̀ tó ń tú sílẹ̀, ẹ wo ọ̀rọ̀ tó ń tú sílẹ̀ lórí bọ̀bọ́ yìí, ẹ wo nǹkan tó ń tú sílẹ̀. And I'm pretty sure 10 years ago kò lè sọ irú nǹkan báyìí, and including me. Ọlọ́run náà sọ, ó ní ká máa wá ìmọ̀. Ó ní òun bá jẹ́ China ní ìmọ̀ wà, ó ní ká wá lọ. Kò sọ wípé òun bá jẹ́ China ni wọ́n bá ti ń ṣe night vigil o, no. Kò ní òun bá jẹ́ China lọ ti ń gbàwẹ̀ o, no. Kò ní òun bá jẹ́ China ni wọ́n ti ń lọ sí àjò, no. Ó ní ibi tí ìmọ̀ wà, ìmọ̀ náà pé o. Àwọn ọmọ ayé ìsìn, ẹ wò, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ ká bà nǹkan Ọlọ́run jẹ́.
At your face, I do not relate with you whether you are a Muslim or you are a Christian. Because as I look at you, I may not have seen God, but I have seen you. And I know that what is good for me is also good for you. And that should be the important thing to us. What Nigerian youths are calling on is not that government should be killed or politicians' oath should all be destroyed, but give way for competent people to take charge. Let there be shared prosperity. The inequality gap is too high across vertical and horizontal lines. A few are living in too much luxury and a majority living in extreme poverty. It should not be so. And if these things do not bother you and you hide under the garments of religion to continue pushing this hypocritical rhetoric and innuendos, then it is a shame on you and you should be disappointed in yourself.
Ẹ jẹ́ ẹ tá dúró yẹn, á ti gbọ́. Bọ̀ kòkò sóyè tó kan àwọn people yẹn ni mo sọ fún yín pé 50-50 lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn olóṣèlú, báwọn bá ṣe ń gba ìpè 50, gbogbo àwọn tó ń pera wọn lólórí yẹn, because 99.9 nínú wọn, nǹkan tó máa jẹ Òun ló ń wá lára àwọn mẹ̀kúnnù ni. À ń jà fúnpò, à ń jà fún pé mi máa wà ní church, à ń jà pé mi ni máa ṣe kinní kan kinní kan. Àní kó fi church alẹ́ lòmíì ìsẹ̀ ní Nàìjíríà yẹn. Ó ní church, ibi tó kọ́ tó fi kọ́ church kò ń ṣe 10 acres. Ẹ́ kó tiẹ̀ yọ 5 acres ńbẹ̀ kán fi dá ilé iṣẹ́ sílẹ̀. Àwọn ọmọ ìjọ dẹ̀ ń wá bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe prayer wípé Ọlọ́run jẹ́ ríṣẹ́, Ọlọ́run jẹ́ ríṣẹ́. Pásítọ̀ òun lóṣó, òun làjẹ́, àwọn olóògùn tó ń ṣe yín. 1,000 èèyàn tó bá wá sílùú òyìnbó, tó bá ti ń kírun, tó bá lọ church, tó bá lọ lé ibi tó ti ń ṣe ìjọsìn ti àwọn oníṣẹ̀ṣe, tó bá ń lọ bẹ̀ ní Áfíríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀, 1,000 èèyàn tó bá dé ìlú òyìnbó, ẹ́ tó bá dé ìlú òyìnbó, 70% nínú wọn ló máa mọ̀ wípé Ọlọ́run òróró, ló máa mọ̀ wípé òun ti dé ilé. Ok, bóyá paradise tó ń sọ gan lélẹ̀. 70% nínú wọn ni. Ẹni tó bá ti ń kí wákàtí 5 tẹ́lẹ̀ nínú àwọn 70% yẹn, kò ní sọ pé òun ò kí mọ́, but ìyàtọ̀ ara ẹ̀ máa balẹ̀, ara ẹ̀ máa balẹ̀. Òun gan máa rí mi sí Ọlọ́run, òun gan máa rí àwọn ìlú tó wá gan wípé láì má sọ wípé wàhálà kókó fẹ́fẹ́ gan, Ọlọ́run gan yọ́nú sí wọn, Ọlọ́run gan wà pẹ̀lú wọn, Ọlọ́run gan bá wọn sùn, ó bá wọn jí, torí náà ò lọ wọn à sí nínú òkùnkùn, oúnjẹ wà lásìkò, nǹkan ń lọ déédéé. Títì tó bá ti ní hò, ó ti nígbà tó máa expire tó máa wá tún ṣe. Tátẹ́gùn bá fẹ́ fẹ́, tó bá fẹ́ fẹ́ jù, ó ti ń ṣèpalẹ̀ mọ́ wípé atẹ́gùn máa fẹ́ tó máa fẹ́ jù o, apá bíbá omi máa wọ́ bẹ́ o. Ó ti ń kó àwọn èèyàn lọ síbẹ̀, gbogbo nǹkan ti wà létòlétò. Ó yẹ wá sọ fún mi, ipá kejì àlùjọ náà kọ́ nìyẹn? Oh my God! Now àwọn tó ń sọ leléyìí.
Fún ènìyàn méje, gbọ́ ìṣẹ̀lẹ̀ méje tó máa ṣẹlẹ̀ kí ọjọ́ 7 òní ó tó pé nínú ayé ènìyàn méje tó rí ìran yìí wò, tó dẹ̀ lè ṣíà ẹ̀ fún ènìyàn méje. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, torí lẹ́nu Olúwa ló ti sọ, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ìdààmú tó ń là kọjá, nínú ìjì tó ń jà ọ́.
Ìdààmú gan wà ní Nàìjíríà, ìjọba gan ìdààmú, ẹ̀yin tẹ́ ń ríran kinní gan ìwọ. Oh my God! In short, ah, Africa, but adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò ní lọ much ńbẹ̀. Ẹ jẹ́ ká tún lọ, ẹ jẹ́ ká tún wọlé. Mùsùlùmí lélẹ́yìí o, mùsùlùmí tún lélẹ́yìí o, mùsùlùmí lélẹ́yìí o. Àní social media ṣe ẹ máa sọ pé àwọn kan oníbídíà, àwọn kan kinní kan kinní kan. A ní kí ìjọba àti mọ́ṣáláṣí àti church àti ilé ìjọsìn oníṣẹ̀ṣe, àní kán lọ fi gbogbo ẹ̀ kó ìjọba gbà lọ́wọ́ wọn tipátipá, kán lọ fi dá ilé iṣẹ́ sílẹ̀, kán ní kó ní kálukú máa gbàdúrà nínú ilé. Ẹ máa rí pé oṣó òṣè ẹlòmíì mọ́, àjẹ́ ò ní ṣe mọ́, ẹlẹ́bọ lóògùn gan ò rí tiẹ̀ rò, torí pé kí ni, òun gan busy ìgbà tó lọ bí iṣẹ́, ó busy ìgbà tó délé, ó smile, òun gan ò rí tiẹ̀ rò. Òun gan owó bọ́ọ̀lù ló ń ṣe fẹ́ travel lọ sí Saudi láti lè lọ ṣọlidé. Ẹ wo gbogbo nǹkan tó ló wọn máa ṣẹlẹ̀ ní Saudi nsìn. Tó bá fẹ́ wá bẹ̀, o lè mutí, o lè àwọn, so anything ló lè ṣe, anything, anything, just name it. Àwọn òfìlẹ̀ ayé nira wọn lára mọ́. Wọn láwọn tí àwọn ò láwọn ò sin Ọlọ́run, wọn láwọn máa sin Ọlọ́run. Wọn ní but àwọn fẹ́ rọra mú ní pọ̀. Wọ́n máa ní à wọ́n ti lọ báwọn ẹlẹ́bọ ni. Alẹ́ yìí tẹ̀ ṣe lẹ́bọ, tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, Saudi better yín, kò ń ṣe 100%. Saudi ò dẹ̀ lọ pé àdúrà tó ń gbà ní Saudi, brain ti Saudi ní ni dá Saudi smart tó rán kówó lọ síbẹ̀, àwọn dẹ̀ fi ń ṣe nǹkan. Tó bá jẹ́ pàdúrà tó ń gbà ní Saudi, ó yẹ kí miracle kó máa ṣẹlẹ̀ kán ní àwọn kọ́ company yìí, ọmọ bóyá débẹ̀ wọ́n ṣe ilé ìbọn. Just common sense, common sense, common sense lọ̀rọ̀ tó wà lẹ́yìn. But our Africa, but adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣá wípé àwọn ọmọ ọ̀sìn yìí sẹ̀, kọ̀ǹpútà ìjó ń gbà lórí wọn ni, ó ń sán lórí wọn ni.
Tó wá wà ńbẹ̀ ni pé àwọn obìnrin yìí náà ni. Tó bá lọ sí church, tó bá lọ sí gbogbo ẹ̀, àwọn obìnrin yìí náà ni. Àwọn obìnrin yìí ni. Yóò bá lọ torí ọkọ, á lọ torí ọmọ, òun fẹ́ jẹ́ kó ọmọ lọ síléèwé, ọmọ wà lọ́nà, kò rí ilé òyìnbó wọ̀, òun fẹ́ ṣe ọjà òun, òun nìkan lòun ń tọ́mọ. Obìnrin yìí náà ni, obìnrin yìí náà ni. Tó bá wo owó tó ń dá sí church, gbogbo ilé tó ń ní ilé ìjọsìn, whatever, obìnrin ló ń ṣe 70%. Because ọkùnrin ráyè, ọkùnrin ráyè yẹn ni. Ó ti wá jíjẹ mímu lọ, òun ti lọ, ẹ̀yin lẹ máa lẹ́ ń lọ bí kún ẹ ń ṣe kí òkè má worry, ẹ lọ, ẹ bá ẹ ẹ̀dẹ̀ fún wa lówó ká da níbi tá à ń lọ. Obìnrin yìí náà ni. Gbogbo ibi tí wọ́n ti ń ṣe ẹlẹ́yà, tán ti ń ṣe bá ṣùbàṣùbà, obìnrin yìí náà lọ́ máa lò ń bẹ̀. Nínú fídíò tẹ́yìn máa ń rí ṣàṣàlẹ̀, ọkùnrin díẹ̀díẹ̀ lẹ máa, obìnrin náà ni. Lọ́dọ̀ Christian, lọ́dọ̀ gbogbo, obìnrin lẹ máa rí tó máa fi. Ṣe bá rí gbogbo àwọn tó wà lẹ́yìn àáfà yẹn, obìnrin ni wọ́n. Gbogbo àwọn tó ń pora mọ́lẹ̀, obìnrin ni wọ́n, obìnrin ni wọ́n. Gbogbo àwọn people yìí dẹ̀ rèé, ó mú everybody ní mugun níṣẹ́, ó mú everybody ní mugun ni. But àlójú ti là, ojú ti là. Tó bá yá ń sìn, tó bá máa fi rí another 10 years, ẹ́ á máa sọ òkò fún ẹlòmíì tó bá lóhùn èèyàn lọ, á ṣẹ̀ lòkò fún wọnú yàrá ẹ̀, òun gbá sá kúrò ládùúgbò ibi tó wà fúngbà díẹ̀ báyìí ló kù sí. Bìkọ́ tó bá yẹ kí wọ́n ṣe dáadáa ni, gbogbo nǹkan tó ń sọ yẹn, tó bá rí bẹ́ẹ̀, ara kó àwọn èèyàn gan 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 gan. Àwọn èèyàn ń kàwé, wọ́n ń gbá research. Ara ìṣọ ẹlòmíì gan, ọmọ pásítọ̀ ni, kò mọ̀ pé ọmọ òun gan ó kàn ń manage kóun kúrò nínú ilé òun ni. Ọmọ àfàlẹ́ ẹlòmíì gan pàápàá gan kò tí ì sọ ni, because àṣà wípé ẹ tí mi tó bá ṣe nǹkan tí mo ṣe, màá kó ẹ lọ́mọ ẹ, mi ò kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu ẹ, tó bá ti ṣẹ̀sìn tí mo ṣe, máa kó ẹ lọ́mọ ni, máa ṣe kinní kan kinní kan ni, because nǹkan, oh my God, no. You can imagine, ẹ̀mí ẹranko jáde, ẹ̀mí ẹranko jáde. At the end of the day, ìyẹn á forí lọ gbá nǹkan kan sìn, nǹkan kan á ṣẹlẹ̀ sí ẹ́, á tún máa rú kákàkiri, ọ̀hún ní mọ̀ wípé ibi tó ti lọ ibẹ̀. Ah, short, ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àlá tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣe wípé, ah, ẹ Ọlọ́run lòun náà ti dé sẹ́. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni. Èyí tá a fẹ́ wọ̀ yìí, àní 30 years ló kù kí generation yìí kó parí. A dẹ̀ ti ń rí àpẹẹrẹ, a ti ń rí àpẹẹrẹ, a ti ń rí a ní àná. Now, ẹ jẹ́ ká lọ wo Mummy Kami tó wá sópin. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, obìnrin leléyìí o, kẹ gbọ́. In short, àwọn tó mú Bible wá fún wa, tó bá gbọ́ nǹkan tí wọ́n máa yìí ń sọ, àwọn òyìnbó fúnra wọn, àwọn tó wà ní Rome, tó wà ní Jerusalem, tó wà ní Bethlehem, ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀, tó bá gbọ́ nǹkan tí ọmọbìnrin yìí ń sọ, ó máa ní ìdí láti sọ pé kán bá wọn lọ fi jet, kán bá wọn lọ fi gbé wá. Torí irú ẹni yìí, irú obìnrin yìí, obìnrin tún lélẹ́yìí, irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Israel, àwọn eléyìí lè command ẹ̀ kó má ṣẹlẹ̀. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Ah, ilé ayé, Áfíríkà, dúdú, ènìyàn àbídíyànyàn, oh my God, oh my day, eléyìí pọ̀ o. Ah, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì pé àkóbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yẹn ṣe lọ́dọ̀ títí yín náà ní àtẹ̀kan tá a ti ń bẹ́ tó bọ̀ ṣe ti bá mi like ẹ́.
Ẹ bá mi fi comment náà sílẹ̀. Èmi ń kí yín, ẹ̀yin náà ẹ kí mi. Kẹ́ẹ̀dẹ̀ bá wa share ètò yìí kó débi tó yẹ kó dé. Àlàáfíà ní tọmọ Ọlọ́run, àwa ò bá tìjà wa o. Eléyìí tí mo fẹ́ play ó lẹ́tìkẹ́ bọ̀. Kó tó di wípé a lọ, ẹ jẹ́ a sáré lọ fún cup of tea. God bless.
Ṣe ń lọ sópin. Tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, kó sì mìrìn gìdì fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation. Fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo. Tó mìrìn gìdì fáwọn náà pẹ̀lú ní Sabi Life Saver Foundation. A ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbẹ̀rú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí. Ó sata lẹ́ní ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sọ owó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé, léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Fún àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹ jẹ́ pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gìdì fún gbogbo wa.
Ọdún ọdún yá mìrìngìdì, pèrègèdè láyé o.
A dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa náà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Sísùn ni mo sùn jẹ́jẹ́ jẹ́jẹ́, kò sí nǹkan tó ṣe mí nígbà tí mo sùn.
Ọrùn yín yí sọ́yìn.
Bí mo ṣe sùn, mo ní kí n lọ tọ̀. Wájú yìí, ó ti wà lẹ́yìn báyìí.
Wow.
Ẹ máa ṣe ha, àbádọ́ yẹn ká ẹ sá fún mi. Ni mo jí àwọn ọmọ mi, ẹ dìde, ọmọ ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ dìde. Wọ́n ní ẹ, wọ́n sá, wọ́n sílẹ̀kùn lóru yẹn, wọ́n sá lọ, mo ní à.
Wọ́n á gbé omi náà àti omi
Bí mo ṣe ní omi mọ́nà, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, bá ti ń sùn bá máa gbé tira. Mo lọ, mo rẹ́rìn-ín pé ṣé Ọlọ́run olùkọ́ àṣẹ máa ṣe wà lélẹ́yìí. Má jẹ́ kójú tì mí. Mo gbọ́ mi ná, mo gbé fọ́tò Olúkọ̀yà, mo gbé sórí báyìí. Mo ní, "Ah!" Mo ń ké Ọlọ́run o. Mo gbọ́ mi ná, omi mọ́nà, mo ṣe dúró báyìí. Mo kàn rí Jésù, Olúwa ní, wo Jésù. Ó dẹ̀ kán ẹ̀jẹ̀ sínú omi yẹn. Ó ní kí n dà sí orí. Mo wá dà.
Oh, oh my day. Oh, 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 orí Jésù báyìí, Jésù kún ẹ̀jẹ̀, àwọn wá ru woman yìí. Kí Jésù wá kún ẹ̀jẹ̀ sínú omi kan tiẹ̀ bá wá wọ́n sí gbogbo Nàìjíríà. Eku tí ò ké bí eku yìí, bóyá eku àti ẹ̀ké bí eku. Ẹyẹ tí ò ké bí ẹyẹ, bóyá ẹyẹ, ẹ bá wa wá woman yìí, ẹ bá wa sọ fún woman yìí pé à ń wá. Àwọn èèyàn gan fẹ́ gbé owó ńlá fún, wọ́n fẹ́ sọ di olówó, wọ́n fẹ́ sọ di ọlọ́rọ̀, wọ́n fẹ́ sọ di ẹni pàtàkì. Oh, gbogbo àwọn Fúlàní tó ń pa àwọn ọmọ Yorùbá, ẹ ṣàgbẹ́ pé Yorùbá ló ń sọ, kò sọ òyìnbó. Bóyá tó bá tiẹ̀ lè bá wa pé Jésù tó bá pọ́n omi ẹ̀jẹ̀ sínú, ah, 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 ẹ̀yàn, ah, in short, ah, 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 eléyìí ò dáa.
Sí orí, àfi kù. Ẹ̀yin padà síwájú. Ẹ̀yin Olúwa lógo.
Ògo, ẹ jẹ́ àtúngbọ́, ẹ jẹ́ àtúnbẹ̀rẹ̀ gbọ́.
Ẹ̀yin padà síwájú.
Ibẹ̀ kọ́.
Ẹ̀yin orí, mo wá dà sí orí. Àfi kù. Kán ẹ̀jẹ̀ sínú omi yẹn. Mo ṣe dúró báyìí, mo kàn rí Jésù, Olúwa ní, wo Jésù. Mo gbọ́ mi ná, omi máa ń là. Mo ṣe dúró báyìí, mo kàn rí Jésù, Olúwa ní, wo Jésù. Ó dẹ̀ kán ẹ̀jẹ̀ sínú omi yẹn. Ó ní kí n dà sí orí. Mo wá dà sí orí. Àfi kù. Ẹ̀yin padà síwájú. Ẹ̀yin Olúwa lógo.
Shout a loud hallelujah.
Ìjọ Ọlọ́run.
Praise the Lord. Praise the living Jesus. Praise the living Jesus. A mọ̀ pé àwọn kan wà o, onígbàgbọ́ ni wọ́n. Àwọn kan wà, mùsùlùmí ni wọ́n, mọ nǹkan tó ń ṣe. Àwọn kan wà, oníṣẹ̀ṣe ni wọ́n, wọ́n mọ nǹkan tó ń ṣe. But àwọn eléyìí, 85 ló wà láfíríkà, 85%. Ìyẹn lẹ máa fi mọ̀ pé àwọn tó ń mọ Jésù tó ń pè, àwọn tó ń mọ Allah tó ń pè, àwọn tó ń mọ Elédùmarè tó ń pè, wọ́n kéré gan-an, wọ́n kéré gan-an, wọ́n kéré gan-an. Ẹ wo irú ìyá tó sọ̀rọ̀ yìí, ẹ wo irú àwọn mugun tó wà ńbẹ̀ tó ń pàtẹ́wọ́, táwọn náà ń kọ́wọ́ sókè. Ẹ́ àwọn máa tún lọ́lé, wọ́n máa tún máa sọ, wọ́n máa kíyìn èrè yẹn fáwọn èèyàn, wọ́n tún máa kérò wá. 10 kọ́bọ̀, ₦5 ló máa gbà, ló máa dowó ńlá. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣe ìyà ń jẹ́rú àwọn eléyìí ni? A dẹ̀ ní ká lọ kẹ́ tiẹ̀ bá wa gbàdúrà eléyìí, ẹ́ kẹ́ bá wa gbàdúrà ìyẹn wípé òkè ìyà yìí ti pọ̀ jù, ní orúkọ báyìí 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 báyìí, ẹ bá wa pín ìlú yìí, ẹ jẹ́ kí Biafra, ẹ jẹ́ kán máa lọ, Yorùbá, ẹ jẹ́ kán máa lọ, ẹ jẹ́ ká tẹ̀, ẹ jẹ́ ká wò ó fún bíi 20 years or 10 years. Tí ò bá wá ṣeé ṣe, ká tún padà sí one Nigeria. Ìgbà wo ni Jésù ò ní gbọ́? Ẹ̀kan náà ni Jésù máa ní àǹkan tó sọ yẹn, tó béèrè yẹn, ó make sense now. Mo fún ẹ, ọmọ mi, gbà ní orúkọ bàbá àtorúkọ ọmọ, gbà kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ gbogbo àwọn tó lọ ń pààyàn yẹn, kó kàn forúkọ Jésù. Ó yá, ẹ sọ fún mi fún ibo ni, ibo lẹsẹ pọ́n tún ti pààyàn, ẹ fún mi ní àdírẹ́sì ibẹ̀, mò ń bọ̀ sí. Kó dẹ̀ débẹ̀, gbogbo àwọn tó wá ṣiṣẹ́ aburú yẹn kó dẹ̀ padà wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, Ọlọ́run á gbà wá, Ọlọ́run á dùn wá nínú, ọ̀rọ̀ wa ò ní dojúrú. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo ń try pé kí kó má gùn, kó má gùn, kó má gùn náà ni. A máa mẹ́tò wá sópin lọ́jọ́ títí òní. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí náà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ á máa yọ fún wa ni. Àní gbòkú ọmọ sí wa, àní gba lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó ń dùn wá nínú kò ní bà wá nínú jẹ́. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ charity yìí náà ni. Mo kí àwọn bàbá wa àti àwọn ìyá wa tó ń bá wa gbọ́nwọ́ sínú ẹ̀, kódà gan àwọn mọ́mì wa kan, kọ́lọ́run kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Wọ́n tún fi receipt tán fi send owó sínú charity account, wọ́n fi ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run á gbọ́wọ́ yín sókè ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, àti àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín, ẹ̀mí gígùn àtàláfíà, Ọlọ́run á fi ta yín lọ́rẹ, àti gbogbo àwọn tán send account ẹ̀, tán send receipt náà, àtàwọn tó yìí ń wùn láti ṣe ipa nǹkan tí Dr. Zabby ń ṣe, ó wù mí náà láti nípa nínú ẹ̀ náà, nǹkan tá a ti ń ṣe bọ̀ láti bí ọdún bíi 7 wá sẹ́yìn bọ̀, lórí ọ̀rọ̀ wípé ókè omi pọ̀ jọkà lọ, ibi tá à ń yà sí, gbogbo oríṣiríṣi àwọn tí ó tún tó ń ní ìrànlọ́wọ́ iná ni àyè má jẹ́ àgbé kan lẹ̀ fún kan, ẹ jẹ́ a máa ṣe gbogbo ẹ̀ papọ̀ ni. Àti wípé ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan tí èèyàn bíi 100 bá ń ṣe tẹ́lẹ̀, tó bá ti wá kú bí èèyàn bíi 5, ṣe mọ̀ pé ọ̀run máa fẹ́ wọ ìwé. Ìyẹn ló tún fà á náà nìyẹn wípé ókè gbogbo ẹ̀ náà, àti pé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ ṣe dáadáa fún àwọn èèyàn náà, ara nǹkan kan náà níbi kan. Kí ló mú wa ta sọ pé a fẹ́ gba Yorùbá Nation? Torí pé kò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí èèyàn náà ni gbogbo ẹ̀ náà, àṣàkù kan náà ni gbogbo ẹ̀ náà ṣe wà. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa kò ní gbígba bára, ojú òní tì wá, àdúrà wa gbà. Tó bá jẹ́ ₦500 lẹ lè fi sí lóṣù, ẹ bá fi sínú account yìí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń send owó sílé, ìgbà ọdún ló ń bọ̀ yìí, gbogbo ẹ̀, ok, account number eléyìí lélẹ́yìí, wò bá mi fi 1,000 sí lóṣù. Tí n bá send owó, rán mi létí o. Ẹ̀ tí n bá ti send owó, account yìí, bá mi fi ₦2,000 sí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Gbogbo àwa tó dẹ̀ wù láti ṣe, Ọlọ́run á gbọ́wọ́ wa sókè ju bí a ṣe lérò lọ. Gbogbo ẹni tó nídìí kan sídìí kejì tó fi ń wojú Ọlọ́run ọba, á bá náà Ọlọ́run ọba pàdé, ọ̀rọ̀ wa ò ní dojúrú. Bíbá yìí la máa mú ètò wá sí ní ọjọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò yìí pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ a máa yọ fún wa. Ẹ má gbàgbé láti fi comment sílẹ̀, ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ọkọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ tá ti máa ń gbé ọ̀rọ̀ oríṣiríṣi wa, èyí tí ń bá sọ lọ́jọ́ títí òní, tó bá kú díẹ̀ káàtó, ẹ ṣàforíjì fún mi.
Kò ń ṣe pé bóyá mo fẹ́ bú anybody, ẹnu ló gbé mi. Àtúnṣe dẹ̀ ní gbogbo wa, àtúnṣe là ń wá, wípé ká gbára wa sílẹ̀ nínú oko ẹrú, nínú oko ẹrú ọpọlọ, nínú oko ẹrú ọkàn. Kò yé yín sìn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run. God bless you. One love. Bye for now.